Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be
Nínú ayé nàbọ lórí burúkú ní yàrá yẹ ẹ ni. Ọ̀gbẹ́ni, jẹ́ kó rí ẹ pé ṣọgbọ́n ta ló gún yẹn fún ẹ tó ń tọ́bi òṣòro ẹ̀yà wèrè ni. Ẹjọ́ máa múra yín sọ́wọ́ láàrin yín nà. Ẹ̀yin lẹ́pọ̀ lè wá jà lẹ́tún polóko wá mú ayé yín jọ wá bàjẹ́ papọ̀ jọ wá ń sẹ̀sìn alẹ́ ẹ̀ ń sẹ̀sìn ọ̀sán ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Àtẹni tó ti gbé sájò táyé ò ní ìtumọ̀ ẹ̀yin ń búyàn níjọ́ tẹ́ ti ń gbọ́ pé bọ̀dá láti ń bá àwọn èèyàn gbowó, ṣé ẹ gbọ́ pé àwọn tó ń gbowó fún wa kọ̀ǹpléèrè sí yín rí? Àwọn olóbùkún àbúrò olóṣì, ẹ̀yin olóṣì tẹ́ páyé yín ò dáa, tẹ́ ti ṣòfò alẹ́, tẹ́ ti ṣòfò ọ̀sán, ẹ̀ ní kúure. Ìyọ́yọ̀ tẹ́ ń lò lánàá ń dà ní ìsinyìí, ayé ti lò àwọn náà mọ̀ gbà kẹ́ ẹ parẹ́ gbogbo yín pátá.
Wàláì.
A tún ti freeze báyìí.
Ẹ jẹ́ power tap ẹ jọ̀ọ́, kí ló ń jẹ́ ká kí ló ń tọ̀pọ̀ àwọn
Kí ni issue báyìí?
Aṣọ uniform wọn náà.
Wọ́n ń bọ̀, má pè wọ́n.
Ẹjọ bá a pa tá bá a pa tá bọ̀ network yẹn
Ẹ ní láti pàtà wọ́n flag page wọn.
Network yẹn ò stable, ẹjọ́ tó lọ.
Ẹ send out me, ẹ engage live, not only power tapping.
Ẹ send heart mi o, wọ́n ní ẹ send heart mi.
Wọ́n ti send at me, kọ́ send at me, àwa ti send at me.
Tó bá fún yín lẹ́sẹ̀, má dá wọn lóhùn o. Ẹ ti náwó re lẹ́yìn, ẹ ti náwó ara ṣẹ́ tá a kọ́ lọ́dọ̀ yín nìyẹn tá àti tẹ́ ẹ̀ tí fún wa ní sátífíkẹ́ẹ̀tì wa bọ̀ kò sí problem, ilé náà ló wà, a máa gbà lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ ká jagun tá à ń jà tán, ogun alára tógun ajérò, àwọn olóṣì, àwọn ẹlẹ́sìn àárọ̀.
Fẹ́ lé kò sí tó fẹ́ dàbí tàtẹ̀yìnwá mọ́ jàre. Wàláì
Kò tí ẹ sí nǹkan yẹn ibẹ̀ yẹn, ẹyin irúṣẹ́ irú àwọn onídọ̀tí yẹn, ikọ̀ ògbé kan bí ọmọ ìlàbọ́lá ń gbogbo wọn àtàwọn ìyá wọn náà, wọ́n dọ̀tí tẹnutẹnu ni.
Ọlọ́run ti bá wa sẹ́yìn àti rẹ́yìn kàrímọ́ tiẹ̀. Sógun olóòtú wá fẹ́ lé tó kù kàrímọ́ lórí áàpù.
Àwọn olóṣì dédé Gbogbo àwọn ọmọ tẹ kó lẹ̀ tẹ kó sẹ́yìn yín náà, gbogbo wọn ní ìsìn ẹsẹ̀ gbogbo yín ti ń yọ ọ̀tà, ẹsẹ̀ yín ti yọ, ó ti yọ sílẹ̀ ń ta, eyín tẹ fi gé gbogbo wọn ti padà fi ń gé yín jẹ. Àwọn olóòbùkún àgbàlagbà òṣì, àwọn ìyá rádaràda tó yẹ pé wọn ò ní kú, tó yẹ pé àwọn ọmọ wọn gan wọn lè jọ ń jẹ ọmọ wọn, àwọn táyé wọn ti ta. Ẹ ní sóríire gbogbo yín pátá lápapọ̀, ẹ ní san tó dáa jẹ, ẹ̀yin fẹ́ wá fó lórí ẹbí, àbáyé yín fẹ́ bàjẹ́, ẹ fẹ́ kánàrà ọ̀run wá bá yín, ẹ̀yin olóṣì tẹ́ pé ìyàwó ọmọ yín, ìyàwó ọmọ wọn ti fìgbálẹ̀ lé wọn dànù.
Tí ẹ wá mọ Ẹni pé wọ́n bí láti lójú wọn, I don't understand.
Ẹyẹ kan máa bọ̀ wá, tán bá wá wọn ò ní lọ pé wo ìmí báyìí wọ́n á fi bandage náà fi rúdọ̀ hospital. Ẹ ti ṣí èrè.
Gan anybody ṣe àbí Mohbad gan ti move on.
Ẹ̀yin olóògùn aláyé bàjẹ́ ní àdánù, ẹ̀yin ẹni àánú. Àwọn tẹ́ pínjọ́ tó ń bí wọn báyìí mùsùlùmí ń jọ súná pé sọmọ wa nù, àwọn ọmọ olókun ọmọ nídẹ. Kí lẹ fi yàtọ̀ sí kárìmọ́ tó ń ṣorí burúkú kiri lọ́nláìn? Ìgbé pé àwọn yòókù náà depression ti mú wọn sínú ilé, àtẹ̀ntí ò lọ́kọ àtẹ̀ tó ti forí ọkọ ẹ̀ gbá parọ̀, wọ́n jọ wá wọ́lú pọ̀. Àwọn olóṣì, ẹ̀yin tẹ́ ẹ̀dá tẹ́ mọ̀ búyàn, ẹ̀yin lẹ́dẹ̀ rí wọ́lọ́wọ́lọ́ bí aràn yìí. Tẹ́ ẹ bá yíwọ́ yín wá tó dàmọ̀ pé lẹ́yìn iṣẹ́ ẹ máa fẹ́ sọ̀rọ̀ ọ̀fẹ́ lòun o, a máa sọ pé torí ìwèrè ọmọ, torí ìwèrè àgbà náà tọmọ kékeré fi wà ńlẹ̀.
Bá ti wá ṣẹlẹ̀ báyìí olórí ẹbí ni. Tọ́lọ́ bá ti wá ṣẹlẹ̀ báyìí olórí ẹbí ni. Ṣọlá ẹbí nìkan ló wà lórí
Olórí ẹbí ló dájà lọ sáàrin gbogbo yín pátá. Gbogbo tẹ́ fi náà tẹ̀ fún jọ náà ó ti padà bàjẹ́ náà lójú ẹ̀mí yín náà nù.
Wọ́n ò rí ṣòye analyse dé níyì. Ṣé pé àwọn bíbí níkà tí kò bá ti wà ní kí àtiwọn báyìí wọn ò ní sọ̀rọ̀ lè lọ́wọ́ ní ṣẹ́ṣọ́ wọn ní ṣẹ́ni tì lórí ọ̀rọ̀ yẹn.
No, ológo náà, ẹni tó bá ti lógo náà máa ń mú sọ́wọ́. Àwọn olóṣì, ẹ rí gbogbo wọn bọ́n ṣe rí rádaràda bí ọbẹ̀ alámọ̀là. Ẹ rí bí gbogbo wọn ṣe rí ráhùn ráhùn, wọ́n dàbí nǹkan tó fi ń bu èṣù. Kíru sẹ́tì mi yẹn níbi táwọn èèyàn gidi náà ti ń sọ̀rọ̀, kíru yẹn náà máa tiẹ̀ máa sọ̀rọ̀.
Òun ò ṣe òun ò ṣe.
Ìyẹn náà ń sọ̀rọ̀ níbi táwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀.
Sọ̀rọ̀ níbi táwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀. Sọ̀rọ̀ níbi táwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀. Sọ̀rọ̀ níbi táwọn èèyàn gidi ti ń sọ̀rọ̀.
Bọ́lá tí ó kì í sọ̀rọ̀, wọn fẹ́ sọ wọ́n di gbà kólẹ̀. On top.
Bọ̀dá mẹ́wàá, ẹ fi wọ́n sílẹ̀.
Di gbá àkọlé àwọn náà máa di gbá àkọlé.
Ẹ jẹ́ ká má bọ̀ wá àwọn tẹ́ pé àníjẹ́yìn náà rí wọn ni àti àgbánú wọn àtọmọ kékeré inú wọn. Ẹ̀yin náà wo nǹkan tó lórí burúkú ọmọ àlálámọ̀lá yẹn tá a kówó fún tí ò fi ṣoríire. Ẹ wò bó ṣe ń bù ìyá wọn, ẹ rí bó ṣe ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ìyá wọn, àwọn ìyá tó náwó fún wọn, àwọn tó ti tán. Ẹ wo, jẹ́ ká gbàgbé jàre.
Kí ló wọ̀ ń gíráàdì bẹ́ẹ̀ ta lè sọjà rẹ̀ jágbẹ́nu sí nǹkan mi.
Bọ̀dá láti ẹ̀ ní show lórí fóònù, ẹ play show fún wa. Ẹ jẹ́ aganu sí show.
I don't want
Ìgbà tí Jòsí dẹ́kọ̀ tí ò wá síta mọ́.
Ìyá wọn sọ fún yín pé justice ti kọ́ nìyẹn.
Bọ́dà láti Jòsí ti kọ́ justice fún wa, ó ní ká lọ máa ṣe.
Ó ní ó ti ní ẹ mọ́ pariwo bí wọ́n lè pariwo dé alànlá yín.
Ó ti kọ́ sí yín lọ́rùn.
Wàláì.
Taking back my word, like what I said earlier, to Omowumi, Adura and Adura's mom, I am very, very sorry.
Damlog.
I am deeply sorry.
Damlog sí bọ́lẹ̀.
I am deeply sorry from the depth of my heart for all the for all the headaches, unnecessary drugs, sleepless nights,
Mo rí i pé boyfriend yẹn ti dé. Sam Sodium.
Damlog pa wèrè ọmọ yẹn, ó fẹ́ bú Damlog kan oúnjẹ tó ṣe láì fún ìjẹta.
legal nightmare, fracas that I put you through.
Ẹ̀ẹ́.
Please, I'm very sorry.
Damlog lọ ó lọ comment síbẹ̀.
I hope I hope
Ó sọ Damlog ṣe pé
everyone forgives me.
ẹnu fẹ́ pa wàláì.
I hope everyone forgives me. I hope so from the depth of my heart.
Ó tún báyàwó ẹ̀ jà.
I hope so. And it is when I was on the call,
Ó ti dé tẹnu ẹ̀ bá rọ̀ tí ò bá ní padà lọ́bi tó ti wá. Tó kú ti di kọ́sítọ́mà bẹ̀.
I read something from the word of the soul. He said, "It is one bad that you do, that you never do another one again." So I actually learned my lessons and all. Actually learned my lessons and all, and I'm apologizing.
Ṣé lè apologize fún Wùmí ni?
Ń wí báyìí.
Ẹ́
Bóyá ká gbọ́ náà, torí èmi gan mi ò tí, bóyá ká gbọ́ náà, because mi ò tí understand gbogbo nǹkan tí òbọ̀ ètò ń sọ.
Àbí kí ni ń wí báyìí?
Mi ò get anything, mi ò tẹ̀ get anything gbogbo tó ń sọ rárá. Bóyá ká farabalẹ̀ ká gbọ́, bóyá máa get kankan bẹ́ẹ̀. And again gan, wọn náà ti charge sí court.
Ó yá, ó yá, ó yá.
Tó bá charge sí court, ṣé kó tún máa sọ̀rọ̀ ni nípa tó tójú ẹ̀ rí? Because I don't understand.
Ó apologize sí Wùmí náà, ó yẹ ká listen.
Ẹ yẹ ká listen yẹn náà, ẹ jọ̀ọ́.
I'm very sorry for everything I caused them. So going back to Yomi, he has been lying and collecting money from people, telling them different narratives about me.
Damola, Damola, before you go on, Pythagoras, if you are there, I have sent you an invite because I want us to discuss on areas of Damola's rights and how Yomi has breached his rights.
But the thing is, please, I want to say something.
And
Please.
Hold on, hold on.
Saying this, saying this thing
I just want to say this to Pythagoras so that if he's there, he can come up and we can listen to him. Because yes, he did breach your rights, and we could as well know what rights have been breached, and if you want to press charges, how you can go further from there. So Pythagoras, if you are there, please come up. I've sent you an invite.
Yeah, and the thing is, to everyone hearing me, to everyone recording or anything, everything I've said so far on this live, I am not under duress. I am not under influence of anything. Nobody is putting a gun on my head to see everything I'm saying. I am here in Lagos gallivanting, popping on Yomi's head in Lagos here, and there is nothing his dad and his mom will do about it. So it's just a daft being. It's just a daft being. All the lies he have been saying, Damola, Damola's this thing, Damola that, everything are lies. He tried. He's actually using the bad I did to paint me well to people. And this is me here apologizing for the bad I did, and I own up to it. I already sent Those times whenever I see Adura in the court, I can't look him in the eyes or his mom. That was when I called his mom. I was begging her through the call. I was begging her through that, "Mommy, I'm very sorry. Please, you are not a bad person to me. Your son self is not a bad person to me. He did not deserve it. Looking at my friend's legacy and all these things, nobody deserves it. And nobody sent me to message anybody. Nobody. I acted on my own based on the narrative the Mumu used to say on social media, like whosoever had the video of how he was pushed off the railings and he broke his neck. And I played with that. And had it been he paid that money, I am 100% to me, to God, to my last day on earth. I am coming to media to come and say it like this Mumu NGO, he did give away, oh, he did give away, oh. I am coming to the media to say it. So that's just the person asked one question.
Okay, so like I used to say, I mean, it was just a cruise gone wrong because yes, some of us did believe that you were just cruising, but when we started hearing different things, we had to wait to hear from you exactly because we might thought that you were cruising and whereas you actually have evidence like they were saying. So before I go on to Pythagoras, Lagbaja, you asked to be brought back, then Fearless. And please, guys, let's keep it within the things he can speak on. Remember, he has a matter in court, and so far, he has also said that the police didn't maltreat him the way Yomi made us to believe. So we can leave some parts that are not necessary for this discourse.
Please, I want to say something, please.
Okay.
Please, before this live, please, I actually, from my street mind and my Ibadan mind, I need like 5 minutes. I need like 5 minutes to place Yoruba curses on Yomi. On Yomi.
Before then, jẹ́ káwọn èèyàn béèrè question náà so that after that, ìyẹn la máa fi like Yorùbá, ìyẹn la máa fi kágbá ètò. You understand?
Yorùbá.
Okay.
Yorùbá.
Okay. All right. So, Lagbaja, what did you want to ask?
Who is saying kí n má ṣe pè fún? Ah, má lè fẹ́ ṣépè, ẹ máa lo headset ní o.
You cannot.
Gba èpè.
So,
Karma báwo? Ah, karma báwo? I should leave him to karma. Who leave me for karma? Àbí karma dín? Èmi ò ní fẹ́ ṣépè fún mi.
oh yeah, Lagbaja. Before Lagbaja, Fearless, you want to ask Damola something?
No, I want to actually say something to him. But ẹ jẹ́ kí Mr. Pythagoras lọ. I know he wants to answer sometime, he might be busy. So ẹ jẹ́ kí Mr. Pythagoras lọ, then I will talk to him.
Okay, because I do have like general legal questions I want to ask.
Yeah, let him answer. Yeah, because
Okay, Pytha, are you ready for us?
Yes, I'm here, the British.
Okay, so I mean, listening to Damola from the beginning of all of this to the point where we are, yes, I do notice that a number of his rights has been breached, right from videoing him, right from trying to create a false narrative around his persons online, right to the extrajudicial process, everything. So what are, like, I know it's Nigeria and things are not as clear as they are here, and that is me trying to be modest.
Ẹ já power tap, ẹ jọ̀ọ́, àbí sunflag gbọ́ra. Ẹ já power tap, ẹ jọ̀ọ́, àbí sunflag gbọ́ra.
And Advocacy, I don't Advocacy, I don't, of course, definitely not advocacy.
Gbọ́dọ̀.
It has gone into the
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bá a power tap. Let's power tap, guys, please, please, let's power tap, let's power tap, please, guys, let's power tap, please. Bóyá nǹkan tó ń play ni ò dáa ni àbí àbá ní láti power tap
Bẹ́ẹ̀ àwọn tá a lókè ní power tap, tá a bá ti mute wa lè power tap ẹ̀jọ̀. Ẹ jẹ́ ká tap. Bóyá fídíò ẹni náà record dáadáa, náà record dáadáa, I don't know. Record dáadáa, I don't know. Record dáadáa, I don't know. Record dáadáa, I don't know.
Yomi Fabiyi and the police. In short, Damola's fundamental
Worry, we're not rushing. Thank you. Bye. Sunday.
Ways, and we know he has some evil and bitter people.
They sent me invitation. The light that they sent me invitation that I was running from them, and I wasn't sent any invitation. They did not send me any invitation. All the
Yes, they call it. They call it. Yes, it's an hatchet job. It's an hatchet job. They do this kind of job when it's not backed by the powers to be, the powers that be. When it's not backed by their own authority.
Ẹ dúró, ṣé wọ́n fẹ́ bá Yọ̀mí ṣẹjọ́ ní báyìí? Ṣé nǹkan tó ń try láti ṣe nìyẹn?
Òun náà mo fẹ́ sọ pé àwọn lè fẹ́ gaslight ni o. Ṣé wọn ọ̀bẹ ló máa pọ̀ lọ́wọ́ guy yìí o?
To be honest, mi ò mi ò tí get the picture yẹn, mi ò get it, mi ò understand yẹn, mi ò tẹ understand at all at all.
Ó lè kó fẹ́ gaslight báyìí ni o.
Because nǹkan tí wọ́n yẹ káwọn yẹn béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé nǹkan tí Yomi tó accuse yẹn fún, do you do it or you don't do it?
It's an hatchet job.
Wọ́n ò béèrè question lọ́wọ́ ẹ̀.
Okay.
Ẹ ó ti dáhùn yẹn, ó lóun kàn fi ń cruise ni. Ó lóun fi ń cruise ni.
Ó lóun fi ń cruise.
Ẹ nà ó.
So that means pé àdúrà gan, àdúrà ó yẹ kó wọ́n tẹ̀lé àdúrà lórí mẹ́rin yẹn jẹ́, because wọ́n ti invite ẹ̀, ó kọ̀ kò wá. So àwọn ọlọ́pàá ìgàn olórí burúkú ni wọ́n, àwọn ọlọ́pàá fi àjẹ wá.
Yeah.
Ọlá Glory, àwọn tó ń bá sọ̀rọ̀ yìí, àwọn ara wọn ni. So máa lójú question tó lè béèrè lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn, and gbogbo nǹkan yẹn ó ti kọ́kọ́ sọ síwájú. Kí là ń expect látọ̀dọ̀ wọn? Ẹjọ́ wọn kọ́ sẹ̀ wà láì ẹ rí gbogbo comment mi ẹjọ́ wọn kọ́ ẹjọ́ wọn kọ́ rárá rárá rárá.
Ó ga o. So wọ́n stage wọ́n stage ẹ̀ nìyẹn ni.
Ṣó yẹ kírú ọ̀dẹ́ yìí kó lẹ́nu láti máa wá sọ̀rọ̀ ta ìyẹn Dàmọ́lá yẹn? Ẹjọ́ wọn kọ́ náà.
I don't understand.
So put the one from two into here, and then she can go into into here, and then she can go into
Okay, 5B.
They're just waiting for bed. He doesn't want to go home. He doesn't want Karen, the family. I spoke to the family already.
Yeah.
More than that, he has So he's not going to go
Ni mo Victor.
That's what they do.
Anything.
He doesn't want
That's why they say I should not talk anything on me, that nobody should know that I'm out. I should just be going my own jeje o.
Yes, it's an intimidation tactics. They want to intimidate you to silence so that whatever they have done, they will be able to get away with it. Because at the end of the day, what your lawyer needs to push for, if they are still saying they have a case, let them charge the case to court. If they feel there is a case against you. Don't get me wrong, it is normal for anybody to write petition against any other person. It is left to the police authority To investigate the petition and see if there's any criminal element in it.
And I remember something now. Him going around to say he got lawyer for me. He did not get any lawyer for me. I got my lawyer myself. He did not. I was never in anything with him. He did not get any lawyer for me at all.
Yes, all those ones border on civil matter. You can listen again or analyze whatever he has said regarding you, and if there's any way he has maligned you or he has defamed you, that you can also pick up civilly. But as for the criminal part of it, one thing that is certain is that he is instrumental in the police department depriving you of your right to freedom, depriving you of your right to human dignity. Don't know the nature and the manner with which you were arrested and transported to Abuja, if it was under a humane condition or not. But that your lawyer can look into that. You can seek redress in court on that. But first, they will want to come back on this. Whose phone is that? They might want to come back and harass you on this again, or you might want to go to another part of the country to procure policemen to come and harass you again. You need to file for an enforcement and protection of your fundamental human rights as enshrined in the Constitution. So for that, I think that's the first thing you need to discuss with your lawyer if you have not gotten that yet. Then you can now look at any other aspect, your rights or other freedom have been violated. There are also legal steps to take in that regard. Oh, the British, take it away.
Bàbá theory, if you come for baba, we will come for you. Ṣé bí ni gbogbo yín lò ní group yín sí? Ṣé bí lẹ́yìn náà sọ pé if you come for Yomi, ṣé bí kò ṣé kò ti di bẹ́ẹ̀ sí? Ẹ wá ń fi akọ ògbóná tí ò nílé, tí ò níbi kankan tó ń lọ, Papariano, and you allow him. Gbogbo tó ń ṣẹlẹ̀ sí Yomi, ẹgbà tó ń na Yomi gangan lọ́wọ́ yìí, Papariano ni o, Papariano ni o, olómẹ̀sẹ̀ ọ̀pọ̀. Ó study Yomi dáadáa, ó mọ̀ pé Yomi is arrogant. Ó wá lọ gbé èèwọ̀ fún, ó mọ̀ pé kò ní jẹ́ ẹ̀. Ó yá, wá lọ bẹ̀bẹ̀, ó wá ní ká máa wọ́n gbé tíọ́rì ẹ̀bẹ̀ wọlé, òun ló wá lead lọ́wájú, ó wá lóun apologize ní tóun. Yomi náà wá jáde, òun náà ìyẹn gbọ́dọ̀, ẹ̀yin gbogbo yín lẹ gbọ́dọ̀ kọ́kọ́ apologize fún Yomi kó tó wá apologize fún gbogbo yín. Lẹ́yìn bá ti apologize fún Yomi, because Yomi is on top. Ó ti sọ fún yín pé he is a frontliner and say after me. Nígbà ẹ bá tó apologize, Papariano dẹ̀ tán ni ó. Ó ti mọ̀ pé ó máa difficult fún Yomi. Yomi á wá tan kínní tí ò ṣe pé gbogbo tọrọkọ́bọ̀ ó ti dí tí ò sáyè mọ́. Yomi will now come out and say, "Olórí ẹbí, ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú." Yomi ọ̀gá ọ̀gá ni nígbà tí a ti ẹ gbóhùn mi. Yomi ló gbé nǹkan dání. Bó bá ní àdìde, àdìde; bó bá ní àjókòó, àjókòó. Ó ti kó sí lórí nínú ẹgbẹ́ tíátà gan. Orí yẹn tí ó hèlè ẹ̀ débẹ̀ yẹn rí nínú industry tó wà, kò ríru ọ̀nà yẹn rí. Bó bá dìde, á dìde; bó bá jókòó, á jókòó. Ẹ wá sọrú yẹn sí Yomi. He has no mental capacity to interpret those words. Kò mọ̀ pápọ̀nlé ni, kò mọ̀ pé bàbá a máa pọ́nmọlé, kò mọ̀ pé tó lórí ẹbí bá lórú words yẹn is to encourage him. Tó bá jọpọ̀ ọmọ tó ní làákàyè tó gbé nǹkan dání ni, ṣùgbọ́n máa break ẹ̀ down pé ah, àwọn àyè téèyàn ò ti gbọdọ̀ tẹ́ nì, àwọn àyè téèyàn ò ti gbọdọ̀ tẹ́ nì. Tí bàbá bá ṣe ọmọ wọn ní bàbá ọmọ ní ó bẹ̀bẹ̀. Ta ló tiẹ̀ rush without anybody? Bọ̀dá Yẹmí, ẹ̀sùn ẹ̀mí, but èmi náà máa sì bẹ̀ yín.
Ọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu ọlọ́gbọ́n nìyẹn. Olórí ẹbí la pè é. N tá a sọ fún Mr. Lati lánàá náà nìyẹn. Ọ̀rọ̀ bàbá Mohbad kò ń ṣe téèyàn ń bínú sí, ó ní nǹkan kan. Ẹ wo àsìkò ẹ, ẹ wo. It does not reduce your status. Kò believe in status yín. People will even respect you pé, ah, ẹni yìí lọ́pọlọ. Kódà káwa máa wò pé, ah, bàbá ló dẹ̀ ṣe Mr. Lati o, but ah, ẹni yìí ó understand ayé. Méjì lọ̀rọ̀ náà, á lọ bá lọ àbọ̀ àbọ̀. Gbogbo ẹgbẹ́ tá a wá dálẹ̀ nísìnyí nǹkan, ṣé kò di social club nísìn? Ṣé kò di social club nísìn? Yọ̀mìyọ̀mì social club nílùú Òṣogbo. Ẹ́? Yọ̀mí bàbá Kórèdé, àkọsápò léegun kọwó, àwo àpò aláṣọ pípànù ẹgbẹ́ wọn ni. Ah! Ẹgbẹ́ àjẹmọ́nú, ẹgbẹ́ ẹ̀wọ̀n ìlú torí burúkú. Ẹgbẹ́ àjẹmọ́nú ni, àjẹmọ́nú ni. Ẹ̀ ń bá lówó lọ́mọ dálẹ̀. Àkọsápò léegun kọwó, Yọ̀mí níjẹ́ bẹ́ẹ̀. Níjọ́ tí bá ń gbowó lọ́wọ́ yín, yóò máa ṣàdúrà bí eégún ni. Ah, I can tell you when the history of this justice will be written, you are olórí ẹbí, you are going to be in the forefront. You are going to be one of those that your name will be written in gold. Yóò máa ṣàdúrà bí eégún. Yóò máa ṣàdúrà bí eégún. Bí ọba gbowó tán, ó lè jẹ́ pé ìdíjọ́ tó pé yóò dáa fún ọ, kò ní dáa fún ọ. Ẹ tí ìrìbí tẹ́gùn ti ń ṣàdúrà. Òun ló ti kọjú sí eléyìí tó bá wù ọ lórí ẹbí ní ogun sìn. Yọ̀mùyọ̀mù Social Club nílùú Òṣogbo. Yọ̀mí bàbá Kórèdé, àkọsápò léegun kọwó, àwọ̀ àparò aláṣọ pípọ́n, Papariano. Ṣọlákè olómi nínú àwọn pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ wọn ni. Ẹgbẹ́ àjẹmọ́nù, ẹgbẹ́ wọn dùn, wọn ò ní sórí burúkú. Látìfù Mọdákẹ́kẹ́.
Ẹ pẹ̀lẹ́ o, olórí ẹbí.
Òbí Olórí ẹbí fundraiser ẹgbẹ́ wọn ni.
Sorry sir.
Èmi gbà tí wọ́n bá fẹ́ gbowó náà lọ sọ́dọ̀ platform yìí. Fundraiser ni. Bọ̀dá Yọ̀mí ó tún ti dé o. Ẹ sọ pé èló la máa dá ń bẹ̀ yẹn. Èmi ò fi 50,000 lẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ bí wọ́n bá tẹ̀sí gbowó lọ́wọ́ rẹ̀. Nínú wọn bá gbowó lọ́wọ́ rẹ̀ tán, ebi wọn pè yín dà. Wọn wá ní ìfáàtì pé fún wa lówó kò mean anything o. Èmi kọ́ lẹ fún lówó o, Mohbad lẹ fún lówó o. Ṣé Mr. Lati ó dẹ̀ lọ bá Mohbad lówó? Ṣé yóò dẹ̀ lọ bá Mohbad mi ó sùn sí pé Mohbad bá mówó mi? Yọ̀mí.
Àwọn ọmọ ẹ náà ni ó lọ síbi tí Mohbad wọ lórí ibú àgbàlagbà.
Yọ̀mù expander ẹgbẹ́ PRO da ẹgbẹ́ PRO ìburúkú. Ẹ má ṣe pé fún àwọn ọ̀dẹ̀ Nílùú Òṣogbo.
Ẹbí social club ní ìlú Òṣogbo.
Nígbà tí Mr. Lati láti Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ àtòṣogbo gbé ní ìyàtọ̀ kí yọ̀mí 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 lọ́ yọ̀mí yọ̀mí lọ́hùn. Wọ́n á ń régbá lórí yín, wọ́n ń régbá jẹ lórí yín, wọ́n tó wá ń tàn yín. Tó bá ti wá bẹ̀bẹ̀, tó bá bẹ̀bẹ̀, kí ló lè translate sí? Ó ti lóyìn kọ́ lẹ́ńdìn. Ó ní lẹ́yìn owó tẹ̀ ń fún Mohbad, sẹ́yìn ó tún wá fún Mọ́yọ̀mí lówó ni. Ẹ̀yin ọmọ bíi Mohbad wà kẹ́ lọ fún lówó ni nísìn bẹ́ẹ̀ bá fẹ́ fún Mohbad lówó. Yọ̀mí ti ní Mohbad lẹ̀ ń fún lówó, kò ń sóhun. Ó mo láìkí ẹ tún gbogbo ọ̀rọ̀ yẹn. Ṣé Papariano lè ṣiṣẹ́ kó làágùn kó kówó fún Yọ̀mí? Papariano á ṣiṣẹ́, Papariano ìjọba tó máa ṣiṣẹ́ tó làágùn kó dẹ̀ kówó fún Yọ̀mí, kò possible. Papariano tó bá da gbogbo wọn rú, tó dàárín wọn rú tán lẹ́ni ìsìn, ẹ lè sọ pé Papariano is with Yomi o. He will use word. Ó ti fi okùn lẹ̀ tó máa ó lè di ọ̀la sí ẹgbẹ́ ọṣọ Yomi. Ṣé torí pé last week, ṣé torí pé I will not lie to you, from what I've seen now, kí ni Papariano ti rí Táwọn tó ní kán mú wá àtàwọn tó ní kán lọ support Yomi tó ti fún wọn tó ti rí presidency, àwo presidency, national security. Ìyẹn gbọ́dọ̀ tiẹ̀ mọ government office wo nìyẹn ló ó mọ presidency. President ti ní kán harmonization and prosecution. Ẹ máa wo ọ̀rọ̀ yẹn bó ṣe lágbára tó. Ó tún ní agbára. Ó ní, "I will sue IG. I will make sure that that woman has no place in Nigerian Police Force." Ẹ wo iye agbára tó wà lọ́wọ́ Yomi tó máa yọ ọlọ́pàá kúrò nínú police force bíi jìgá. Agbára kékeré lẹ pé ni ṣóun lẹ́yìn wá fẹ́ dúró dè, lẹ fẹ́ máa ní pé ẹ fẹ́ máa bá tákà, lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa dáwó fún ẹni tó ní ọmọ president yẹn gan. Àtúrò àwọn yẹn bá rí wa báyìí, wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n à ẹ̀yin mọ ọmọ president, ẹ̀yin mọ president, ẹ̀yin mọ national security. Nínú gbogbo àwọn tó ń dárúkọ yẹn, ẹ béèrè lọ́wọ́ Latisne àgbàlagbà. Bó bá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, á tún wẹ̀yìn wò, á tún gbé kọ́ọ̀pù omi, á tún mu, á tún dá tọ́ díẹ̀, gbogbo tó ti yí tán mọ́ lẹ́nu.
Ishaq.
Yomi dẹ̀ jáde, kò tiẹ̀ wọ effort.
Ishaq, ò ní ṣoríire, ò ní láyọ̀, ayọ̀ ò ní kalẹ̀.
Àṣẹ, àṣẹ.
Wẹ́nu mi.
Àmín, àmín.
Ṣé mo játọ́ báyìí? Wẹ́nu mi at the moment, ṣé mo játọ́ báyìí? Ò ní ṣoríire. Tó bá ṣoríire, kò ní bá ẹ kalẹ̀, ó máa kánjú kú ni, ìnira ló máa fi lògbà. Ishaq, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ní, ò ní ṣoríire. Wẹ́nu mi náà, ṣé mò ń játọ́ ni? Mo játọ́ bíi tìwọ́ tó ti sọ̀rọ̀ ẹ di TikTok speaker, tó ti sọ̀rọ̀ ẹ di nuisance lórí ìdúró níbi tó wà. Àbó lórí burúkú ni ẹ. Mò ń gbọ́ ọ̀rọ̀ ẹ, máa sọ̀rọ̀ ẹ lọ. Tó bá jẹ́ tèmi bẹ́ẹ̀, máa yọ.
Yẹn kò tiẹ̀ wo effort yẹn. Ṣé ẹni yẹn ló máa gbé justice lọ́la ń sìn, ló máa sọ wípé ẹ ó ní, "I will now come to all the platform, all of us." Nǹkan yẹn ni kúyẹ̀, ó náà fẹ́ pa ọmọ náà ni kúyẹ̀, ẹni tí kúyẹ̀ lórí ẹ̀ nínú justice for Mohbad lẹ́yìn wá fẹ́ yín tẹ́ ẹ jókòó tá a kàn ń sọ̀rọ̀, àwa tá a kàn ń sọ̀rọ̀ ìyẹn tá à ń fi làwa fẹ́ sọ pé a lè match. Níjọ́ tí justice bá dé, Kóredé àti Yomi ó jókòó wájú gbogbo yín, ẹ̀yìn lè máa wà. Ẹ gbọ́rọ̀ ẹnu ẹ̀ náà. Ẹ má sọ pé kán má bẹ Latisne o, ẹ dẹ̀ má sọ pé kí Latisne ó má gbà o. Latisne, tán bá ti bẹ̀yìn, ẹ gbà o. Kẹ má sọ pé àwa la fẹ́ káàrin yóò dàrú o. Wọ́n ti nínú wa ń dùn bọ́n ṣe ń jà o. The only thing tínú wa fi dùn ni tèmi, tínú tèmi fi dùn personally ni pé àwọn tí wọ́n wà innocent, tó jẹ́ pé wọ́n wà deceive, Ọlọ́run ò jẹ́ kán kú sí position tí Yomi ń tì wọ́n lọ. Wọ́n ní Yomi nìkan is on the field, Yomi nìkan ló ń ṣiṣẹ́. And I have asked somebody this morning, ẹ jọ̀ọ́, lórí gbogbo tí Yomi ti gbé wá, ẹ sọ òdodo nú, ẹ sọ eléyìí tó jẹ́ pé concrete. Èèyàn lòún rí CCTV, ó lòún wò báyìí. At the end of the day, ṣé bóun náà ló ń sun ẹkún yìí? Òun fi information lẹ àwọn tó ń gba information lọ́wọ́ wọn, life wọn is at stake. Àwọn wo làwọn yẹn tí life wọn wà at stake nígbà tó ń sá lọ, tó ló ń fún ọlọ́pàá ní information lórí CCTV? Àwọn wo ni life wọn wà at stake tó filẹ̀? Àwọn wo ló gba information lẹ́nu wọn lórí CCTV? Ṣé neighbor ni life ẹ̀ wà at stake ni ọ̀wù àbí àwọn wo ni life wọn wà at stake? Ìgbà tó gbé 3 second video dé, NGO tó ní we have a structure, àbí 3 minutes video, ó ní we have a structure. Wọ́n wá ju 3 minutes video, 3 second video fún o, gbé lọ bá lọ́ọ̀yà NGO, o ní group, o ní board of trustee then brainstorm lórí a serious matter like this. You don't have it. O ní any good team to build in the NGO that can implement any program, any policy, any strategy tẹ́ ẹ ti rò pé you deploy on this justice for Mohbad. Ta ló gbé 3 second video lọ bá? Kí ló motivate ẹ lọ sọ́dọ̀ Kàrímọ́? Money, nonsense, senselessness.
Ó wá sáré lọ. NGO tí ń claim kò ní structure nìyẹn o. NGO that has structure nìyẹn o. Níbo làwọn structure yẹn wá wà níjọ́ tó gba 3-second video? The structure collapsed or the structure was no longer in existence. It means that Karimo was the structure then. Karimo was the NGO as at that time. Karimo was the confidant as at that time. Karimo was the platform as at that time. The break the silence was no longer in existence. 3 million that they wanted to collect from Karimo, ó ju anything lọ as at that time. Ó wá gbé lọ sọ́dọ̀ Karimo, 3-second video níwọ̀ tó o ti before tó o ti rí evidence bí wọ́n ṣe wọlé, káwọn professional soldier wá finish iṣẹ́ yẹn, tó jẹ́ pé evidence tó o rò pé ń bọ̀ tó o ti rí tẹ́lẹ̀, evidence tó lè da gbogbo Nàìjíríà rú ni. O wá ríru evidence yẹn, ọ̀dọ̀ Kàrímọ́ ló lọ. Ọ̀dọ̀ Kàrímọ́ ló sáré lọ. Ẹjẹ́ eléyìí tó tún gbé wá sí nǹkan, ó ti wá rí new lead. New lead yẹn sìn, the new lead is now taking us to Abuja. Àti wá mọ presidency, a dẹ̀ ti mọ national security adviser. Kí ni iṣẹ́ tí?